Gbogbo ayé jẹ.
Who deceives the whole world.
Wọ́n ní a sì lé dágónì náà jáde.
And the great dragon was cast out.
Kí ni àkórí àdúrà ìran àwọn ológo tí oṣù
What is the title for the prayer meeting for the glorious people this month?
Ògo mi àti ogun
My glory and battle
pẹ̀lú ọ̀nà àbáyọ.
And the way out.
Gbogbo ológun
All those that fight battle or that has glory must have a battle.
tàbí tó ní ògo ló ní ogun. Láì sí ogun kò sí ògo.
Without a battle, there is no glory.
Ogun ló máa ń mú ògo jáde.
A battle always brings out the glory.
Ogun ló máa ń jẹ́ kí èèyàn mọ̀ pé tó o bá ní ogun kò lè mọ̀ pọ́lọ́
It is only the battle that makes you realize that there is a God.
Tí ò bá sí pé ìjà ń bẹ láàrin ìwọ àti ẹbí nínú.
If that there is no trouble between you and your family members,
Tí ò bá ṣe pé ìjà ń bẹ láàrin ìwọ àti àwọn tí ń fogun jà ọ́, ò lè mọ̀ pọ́lọ́ wà.
If there is no quarrel or battle between you and those that are fighting, you won't know there is God.
Wàá sọ pé kò sí Ọlọ́run.
You will not say there is no God.
Àwọn kan tiẹ̀ gbàgbọ́ pé kò sí Ọlọ́run.
Some people will believe there is no God.
Lẹ́yìn ìgbà tí ayé jẹ́rìí ara wọn
But when the world proved itself to them
pé àwa ni ayé, àwọn náà wá rí i pé nítòótọ́ ogun wà.
that they are the world, they themselves realized that there is
Ọlọ́run fún ara rẹ̀ ó ní ògo.
Even God himself has glory.
Orí ògo rẹ̀ ló fi dá ayé.
It is because of the glory that
Nítorí ògo rẹ̀ ló fi dá ayé.
Because of the glory that God is in creating the world, they fought battle with God.
Wọ́n wá bá Ọlọ́run ja ogun. Wọ́n bá jà nítorí ògo tó fi dá ayé.
They fought him because of the battle he created the world.
Nítorí pé àwọn kan fẹ́ máa lo ohun tí Ọlọ́run ní.
Because some people want to use what God has.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ni wọ́n ṣe ń lo ohun tó ní tó fi ogun rọ́pò.
That is how a lot of you, they are using what you have to replace what you don't.
Wọ́n gba nǹkan tó ní.
They took what you have and they gave you battle.
Wọ́n fún ogun fún. Ó wá rẹ ẹlòmíì.
People are now tired.
Ẹlòmíì ja ogun yẹn.
Some people are fought because he did not see a way out quickly.
Nítorí pé kò tètè rí ọ̀nà àbáyọ. Ó lọ commit suicide.
He went to commit suicide because he did not find a way out quickly.
Nítorí pé kò tètè rí ọ̀nà àbáyọ. Bóyá mo tiẹ̀ ti sọ rí níbí.
Maybe I said it sometime.
Journalist kan ní Ondo State.
A journalist in Ondo State.
Wọ́n ní kó interview mi.
He said he should interview me.
Mo wá ń bá wọn sọ̀rọ̀.
I was now speaking with them.
Wọ́n wá ń wò mí.
He was now looking at me.
Ó wá tẹ pause.
He now stopped.
Ó wá ń sọkún.
He was now crying.
Wọ́n ní journalist.
I now asked him, Who are you crying for?
Ta ló ń sọkún fún? Mo ní ṣé èmi àbí ara rẹ̀?
Are you crying for me or for yourself?
Ó ní ọ̀gbọ́n orin mi ni.
I said, if you hear my song, I've seen mercy, I've received mercy.
Mo ti ráàánú gbà o. Mo ti ráàánú gbà.
I've received mercy.
Èmi ti ráàánú gbà.
I have received mercy.
Mo sì máa gbọ́ rí.
And I'm going to stay on this world and do good things.
Ó wá dókòó yé mọ́.
And he looked and he did not understand again.
Ó wá ní ẹ̀sà.
He said, "Sir,"
Ó ní tẹ́lẹ̀ ó ní mo fẹ́ fi ìlú lẹ̀.
he said, "I wanted to leave this country.
Ó ní ṣùgbọ́n tí Ọlọ́run bá lè ṣàánú yín.
But if God can have mercy on you,"
Ó ní àwọn tó fẹ́ di gómìnà náà mú orúkọ wọn wá síwájú yín.
it is those that want to become governors that bring their names to you.
Ẹ̀yin tó ẹ pé èèyàn gbàgbé tẹ́lẹ̀.
You that a lot of people have forgotten.
Wọ́n á ní sóòtù fẹ́ lọ kú.
I said, "You still want to go and die?"
Ó ní ẹ̀sà.
He said, "Sir," he said, "I can't die again."
Ó lòun ò ní kú mọ́. Nítorí pé mo rìn síwájú.
Because he did not walk forward.
Ẹ wọ́n mọ̀ pé àwọn ogun kan wà.
He didn't know that there are some battles that are greater than
Bí èèyàn bá ṣe ní ògo tó,
It is how much you have glory.
bẹ́ẹ̀ ni ogun ṣe máa tó.
That is how your battle If you can overcome that battle,
Tó bá wá ní overcome ogun yẹn, bẹ́ẹ̀ ni ọlá àti ìbùkún àti ọmọ yẹn á sì pọ̀ tó.
that is how your wealth and glory will blossom out.
Àpẹẹrẹ,
An example, Anna.
Gbogbo ọdún ló máa ń gbé ogun lọ sí Sílò.
Every year he goes with a battle to Shiloh.
Ẹ mọ̀ kí ènìyàn Ọlọ́run, obìnrin tó gbàgbọ́ nínú Olúwa,
If a Christian man of God, a woman that believes in God,
gbàdúrà kó mọ̀ fi omijé gbàdúrà.
cries and prays with him, and the prophet will say, "You this woman, early in the morning, you are drunk, Are you mad?"
Kí wòlíì sọ pé láàárọ̀ kùtùkùtù, àbí ìbèbè ọmọ. Ogun ló jẹ́ kó ya wèrè nínú àdúrà.
It is the battle that she was facing that made her go wild in prayer.
Àwọn kan rẹ́rìn ẹlẹ́yà.
Some people were mocking her.
Nígbà tí ogun yẹn ò borí Ọlọ́run,
When that battle did not overcome God, that battle will not overcome you.
ogun yẹn ò lè borí ìwọ fún Torí pé ní ìṣẹ́jú yìí, ó ní gbàdúrà kankan.
Because at this hour, you have not prayed.
Mo fẹ́ kó múra kí lè tó bá
I want you to put in more effort so that the promise of God will be fulfilled.
Mo minister bí kan lọ́sàn-án yìí.
I was ministering somewhere this afternoon,
Ọmọ yẹn ó wá sọ testimony.
and that person was giving a testimony.
Ó ní ibi ni mo ti rí pé kéèyàn fúnra ẹ̀ ṣe ló máa jẹ́ kéèyàn rí ìyá.
He said this is where I've seen it, that when you do it yourself, you receive your miracle.
Ó ní tẹ́lẹ̀ kò pé wọ́n á ní ẹ lọ wẹ̀ lódò báyìí.
He said before they will say, go into the stream and bath, use this soap.
Gbogbo ẹ̀ ṣùgbọ́n kò sí ọ̀nà.
He said, despite all, there was no way out.
Nínú kéèyàn fún ara ẹ̀ Olúwa sọ̀rọ̀.
He said he has not realized that when you pray to God
Ìyanu á máa
She got seven.
Àṣepé.
Completion.
Ní àkókò náà,
At that hour,
ọmọ tó bí nìkan ló tayọ jùlọ ní gbogbo Ísírẹ́lì.
It was the child that Hannah gave birth to that was exalted in all Israel.
Ọlọ́run là kọjá lónìí.
What you are going through today, God knows about it.
Ọlọ́run mọ̀ sí. Tí ènìyàn bá ti kú láyé,
If one is not dead, there is still a lot to do.
ìṣe wà fún. Ìṣe wà fún.
There is still a lot to do.
Kí ni ogun jẹ́?
What is battle?
Ó jẹ́ ìfagagbága láàrin èèyàn méjì.
It is wrestling between two people.
Ìfagagbága.
Wrestling between two people.
Ó lè jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ló ń fagagbága torí òkú.
It might be your friend that is wrestling with you because of your glory.
Ó lè jẹ́ ìyá ló ń fagagbága torí òkú.
It might be your mother that is wrestling with you because of your glory. It might be your boss that is wrestling with you because of glory.
Ọlọ́run figagbága.
The devil himself wrestled with God.
Ìyẹn kó tọ̀.
It was tough.
Ṣùgbọ́n ní ìkẹyìn, Bíbélì wípé àlàáfíà dé sí ọ̀run.
But at the end, the Bible says there was peace in heaven because the great dragon, the devil, has been cast out.
Torí bá ti lé èṣù sọ̀kalẹ̀. Ayé ẹ̀ tó sí àlàáfíà tẹ́lẹ̀ yìí.
In that your life that there is no
Ìgbéyàwó ẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ ló borí.
In that your marriage that
Láàárín òní tó ń lọ ní ó náà ṣàlọ́ òun ẹ̀rọ Ọlọ́run àgbàgbé ẹ̀.
2020. I say you forget it.
Second Samuel chapter 3 verse 1.
Second Samuel chapter 3, Second Samuel 3:1.
Second Samuel chapter 3 verse 1.
Ogun náà sì pẹ́ títí.
Ẹ máa gbọ́ o.
Now there was a long war
Ogun náà sì pẹ́ títí.
Láàrin ìdílé Sọ́ọ̀lù àti ìdílé Dáfídì.
between the house of Saul and the house of David.
Àti Dáfídì. Ẹgbọ́n ẹ̀yìn ènìyàn lọ.
Hear you, children of God.
Dáfídì ṣe fún Sọ́ọ̀lù?
What did David do to Saul?
Olùrànlọ́wọ́ ni Dáfídì jẹ́ fún Sọ́ọ̀lù.
That David was the helper of Saul.
Tí Sọ́ọ̀lù bá ti ya wèrè,
When Saul is always running mad,
Dáfídì á bẹ̀rẹ̀ sí kọ orin sí i.
David will always sing a song And that evil spirit will leave his life.
Ẹ̀mí búburú á dẹ̀ fi ayé ẹ̀ sílẹ̀. Àwọn kan náà wà tó jẹ́ pé ẹ̀yin ló ràn wọ́n lọ́wọ́.
There are some people that you are the one that helped them.
Tí ayé wọn fi dáa.
And that was how they made it.
Wọ́n máa ń bá yín jà.
They now turn round and battle you.
Ogun yẹn wá lé.
And that battle is fierce.
Kò sẹ́ni tí ò lè rógun.
There is nobody that cannot face battle.
Ẹ bá wo ìtàn Dáfídì dáadáa.
If you look at the life of David,
Ọlọ́run like ogun.
God loves battle.
Ní ìgbà kan, ọkùnrin kan sọ pé tí ènìyàn tó bá
A man said one time ago that if you can stay at the head of war, he cannot see the means of going.
gẹ́gẹ́ bí olórí ogun kò lè rí ọ̀nà lọ. Yorùbá náà á gbẹ́ tí ò bá ti fẹ́ ja ogun, tí ò bá ti fẹ́ kú, kò ní joyè ilé bàbá ẹ̀.
The Yoruba adage says anybody that does not want to die will not be.
Wọ́n ní ogun náà sì le.
And the battle was fierce between Saul and the chosen.
Ọ̀daràn Sọ́ọ̀lù àti àyànfẹ́. Gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ẹ ju ọwọ́ sọ̀rọ̀.
All you chosen of the Lord, wave your hands to the Lord.
Torí pé àyànfẹ́ máa dòmìnira ní ọ̀rẹ́. Tẹ̀síwájú díẹ̀, ó yá wọ́n.
Agbára Dáfídì sì ń pọ̀ sí i.
Ẹ̀gbọ́n.
But David grew stronger and
Wọ́n ní agbára Dáfídì ó pọ̀ sí. Bí ogun yẹn ṣe ń le,
And the battle was becoming fierce.
kò gbà kí ọ̀daràn Sọ́ọ̀lù kó defeat òun.
He did not allow the criminal Saul to defeat him.
Ẹlòmíì níbi iṣẹ́ àwọn ti defeat ẹ̀ báyìí.
A lot of people here in your workplace have been defeated.
Ó ti sún mi jàre.
I fasted, I'm tired.
Ilé ọkọ yìí ti sún mi báyìí.
I'm tired of this my husband's house.
Mo fẹ́ fi ilé ọkọ yìí.
I want to leave my husband's house.
Mo fẹ́ fi ilé ọkọ yìí sílẹ̀.
I want to leave this husband's house.
Akẹ́kọ̀ọ́ ogun borí ẹni yẹn.
You want to tell them that the battle will overcome you.
Dáfídì
But David,
until I reach my home.
Àfi tí n bá dé ilé mi,
Èmi ò ní bojú wẹ̀yìn ní tèmi.
I will not look back because I'm going to receive what God has sent
Nítorí pé màá gba nǹkan. Ká ẹsẹ̀ kan síwájú sí i.
Ṣùgbọ́n ìdílé Sọ́ọ̀lù rẹ̀ sí i.
And the house of Saul grew weaker.
Àìmọye àwọn alágbára làárẹ̀ ti mú nínú ilé yìí.
A lot of powerful people in your household are becoming
Níbi iṣẹ́ yẹn, àwọn kan àárẹ̀ ti mú ọ bẹ́ẹ̀.
In your workplace, some are becoming weak.
A rò pé ó yẹ kó ti fìlú lẹ̀.
We thought that he would have left the country.
A rò bẹ́ẹ̀ yẹ kó ti fìlú
We thought he should have left the country.
Mo wà ní orí òkè kan níjẹ́.
I was on a mountain 4 days ago.
Bàbá yẹn wá sọ ọ̀rọ̀ fún mi.
A man came to tell me something.
Ó ní ọmọ mi.
He said, "My son, because you love prayer, that is why the battle has not overcome you."
Nítorí pé mo fẹ́ràn àdúrà rẹ̀. Ó ní ò jẹ́ pé mo ń borí ẹ̀. Ṣùgbọ́n àmọ́ àwọn àgbààgbà wọ́n ti sọ ipa àdúrà dà.
Because we know some elders that they have lost that pace of prayer.
Ogun borí.
Wọn.
And they will overcome.
Ah, mo ní Daddy.
I said, Daddy, You have to be resilient.
Ìyá gbọ́dọ̀ takú ti ogun ni. Nínú ọ̀sẹ̀ tó fẹ́ kó takú ti ogun bí Ó lè jẹ́ ogun ìyá ni wọ́n ń jà.
I want you to be resilient. It might be the battle of your mother.
Mo sọ ní nìkan láì.
I said it recently.
Tí o bá gbàgbọ́ pé ará ilé ẹ̀ lè fogun jà ọ́,
If you don't believe that your household can battle with you, you will stay long in battle.
wà á pẹ́ nínú ogun. Tó ń ṣe ọ̀pọ̀ àwọn tó ń pe ara wọn ní SU or Christian.
That is what is the problem with those that call themselves They don't believe that their household can cause problems to them.
Ní pé wọn ò gbàgbọ́ pé ará ilé wọn ló ń ṣe. Ìyàwó ń ṣe ọkọ.
They don't believe that the wife can do battle in the husband's They don't believe that pastors can battle with pastors.
Pásítọ̀ ṣe pásítọ̀. Pásítọ̀ ṣe pásítọ̀.
Pastors will always bring battle into other pastors' life.
Ọjọ́ tó yàn bá ti gbàgbọ́ pé kò sí ẹni tí ò lè ṣe èèyàn.
Once you can realize that there is nobody that cannot do you, that is the day that you begin to see the way out.
Ọjọ́ yẹn ló ti rí ọ̀nà àbáyọ. Ìkejì.
The second one,
Ọjọ́ tí àṣírí ogun bá ti tú sí èèyàn.
the day you see the secret of your battle.
Dáfídì ò lè gbàgbọ́ yí pé Sọ́ọ̀lù lépa ẹ̀mí òun.
David did not believe that Saul was after his life.
Àìmọye ìgbà ní bá ti pa Sọ́ọ̀lù.
A lot of times he would have killed Saul.
Ó ṣàánú fún.
He was always having mercy on him.
Ọkùnrin kan àbúrò ẹ̀ pásítọ̀ ni òun wà l'Amẹ́ríkà. Ó wá kí wọn wá, wọ́n wá jọ wá sí orí òkè.
A man, his brother is a pastor, and he invited his brother from America to the mountain.
Wọ́n wá ń gbàdúrà.
And they were praying.
Mo kàn gbóhùn Olúwa.
I heard the voice of the Lord.
Olúwa.
God,
Kó ẹ̀ṣẹ́ bo ẹni tó jẹ́ olórí ogun fún mi.
Put the person that is the head of my battle.
Wọ́n dramatize àdúrà yẹn o.
I said you're going to dramatize this prayer.
Wọ́n wá dáhùn lọ sọ́dọ̀ brother.
He now went to his brother.
Torí ẹ wọ́n ti sọ bẹ́ẹ̀ sẹ́yìn.
So what was the prophet
Ṣé àwọn tó máa ń jẹ̀sẹ̀ nílé àdúrà?
So do we need to box each other in the house of prayer?
Ẹ mọ bọ̀dá 50 years.
This brother is 50 years old.
Ó lè gbé ní Amẹ́ríkà.
He's in America.
Kò síyàwó.
He doesn't have a wife.
Kò ní ọmọ.
He doesn't have a child.
Ẹnu owó tó bá tún rí ìyá ẹ̀ ló tún fi tọ́jú.
The money he makes over there, he is using it on his mother.
Ìyá mi sí ìyá lé mi lórí. Ó wá try.
He tried.
Ó lẹ́ ní àbúrò ẹ̀ pásítọ̀ ẹ̀ bá tẹ̀ try yẹ.
The junior brother said, "Brother, you should try a little."
Ó náà já ìṣe báyìí.
He was now feebly doing it.
Rọra lajú ẹ̀ kò wọ́n wá.
I opened my eyes a little, I was looking at him.
Tọ́ba ti tún rí i pé gbogbo èèyàn dijú àtọ̀rọ̀ àjókòó wa.
When he sees everybody close their eyes, he will now see that he's shaking his head.
Nígbà tó máa dé ní ilé, ó bá màmá ẹ̀ nínú àìsàn.
When he got home, he met his mother as being on the sick bed. He said, "Mom, what's wrong with you?"
Ó tún gbé ìyá rẹ̀.
He carried his mother to the hospital to take care of her.
Ó sí hospital. Ó tọ́jú ẹ̀. Ó padà sí ọ̀.
He came, went back there.
Ogun yẹn ṣe ló túbọ̀ lè sí.
That battle became fiercer.